الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله. اللهم صل وسلم على هذا النبي الكريم صاحب السند العظيم ابن عبد الله بن عبد المطلب الهاشمي القرشي العربي سيد ولد آدم سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا أيها المسلمون، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba alágbára, ọba tó ba lérí gbogbo nǹkan, ọba àwọn ọba, ọba tó nímọ̀ gbogbo nǹkan, nǹkan kan ò pamọ́ sí Ọlọ́run, ọba tó nílé ayé àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé ayé. Ọ̀hún náà ló sì ní ọlá àlìkìyámà àti ohun tí ó padà wá ṣẹlẹ̀ níjọ́ gbèdé àlìkìyámà. Ọba tó rínú tó ríta, ọba aláṣẹ, ọba olówó, ọba ọlọ́rọ̀, aláàánú, aláforíjì, àkí Ọlọ́run èyí tó ní àwọn orúkọ dáadáa wọ̀nyí. Àkí Ọlọ́run náà, àfọláfọlọ́run, àfògófọlọ́run, àfiyì fọlọ́run. Ọlọ́run dákun, gbogbo yìnyín wa fọlọ́run, Ọlọ́run dákun jẹ́ àbá níbi ó léèrè. Àwa fi àsìkò yìí àfi ṣe àsálàtú fani Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ fani Muhammad lásìkò tá a wà yìí nílùú Madina. Àdápadà oore tí ń bẹ nínú gbogbo àwa tá a sọ sallallahu alayhi wa sallam. Ọlọ́run má ṣe jẹ́ kó ṣe wá láǹfààní, Ọlọ́run má ṣe dàlé wa lọ́wọ́, Ọlọ́run má ṣe ṣe wá lẹ́ni ire láyé, ó ṣe wá lẹ́ni ire lálìkìyà ọmọ. Ọlọ́run má ṣe wá lọ́tẹ̀, Ọlọ́run má ṣe wá lọ́tà Ọlọ́run, Ọlọ́run ṣe wá lọ́rẹ́, ó sì ṣe wá lọ́rẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí gbogbo jákèjádò ilẹ̀ Yorùbá tí wọ́n ní àdíyà àti máa gbọ́ Sunna TV. Ọlọ́run dákun má ṣe ìbùkún olúkálùkù yín, àlàáfíà tó olúkálùkù yín ń gbé kiri, Ọlọ́run dákun má jẹ́ ó dojúrú. Àrísìkí wa, Ọlọ́run dákun má parí ẹ̀ síbi tó dé sí. Ọlọ́run jẹ́ kí àrísìkí náà máa gbòòrò sí, àrísìkí owó, àrísìkí ọmọ, àrísìkí àlàáfíà, ìbùkún, iyì, àgbéga níbikíbi.
Lérí ìtẹ̀lé ìtọ́lọ́run àti ìtẹ̀lé àní Muhammad. Lọ́run dákun máṣá yọ̀ọ̀dá ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Èyí tá a bára wa sọ ní ọjọ́ tèní, bẹ́ẹ̀ yín náà ṣe mọ̀ ìpásíkò tá à ń bá lọ yìí, àwọn oṣù tá àwọn ọjọ́ tá à ń bá lọ yìí tí ń jẹ́ Rabi'ul Awwal, inú oṣù tá a bí àní Muhammad la wà yìí. Ó sì wá jẹ́ àdíyà Sunna TV ìpè tásìkò náà bá ti dé o, a máa wá sọ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyé ànábì. A máa wá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tani Muhammad lò láyé, ìwà tó hù, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìṣesí ẹ̀, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyé àná Muhammad. Sunna TV yóò máa ṣe lálàyé fún yín lọ́kan òjọ̀kan lọ́dọ̀ àwọn aláàfáà. Lọ́run dákun máṣá fún wa ṣe, lọ́run dákun máṣá ràn wá lọ́wọ́. Èyí tá a wá sọ lè ní òun ni a máa ń pe kinní kan lọ́dọ̀ àwọn aláàfáà ní Sulhul Hudaybiyya. Sulhul Hudaybiyya, nǹkan kan ní ìṣẹ̀lẹ̀ kan ní ló ṣẹlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí Sunna TV fẹ́ fi tó yín létí. Ó yẹ kí ìmìmàle kó mọ ohun tó ṣẹlẹ̀ nígbèsí ayé Ànábì. Ó yẹ kó mọ ohun tó ṣẹlẹ̀, kó mọ ohun tí àwọn kèfèrí dá lára pẹ̀lú Ànábì kí ó tó wá di wípé Ìsìláàmù wa ń rọ àwa kíní wọ̀nyí lọ́hùn lẹ́nu. Kó tó di pé Ìsìláàmù ń rọ̀ wá lọ́hùn, àwọn nǹkan kan ló ti kọjá. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sulhul Hudaybiyya. Kí là ń pè ní Sulhul Hudaybiyya? Sulhul Hudaybiyya àtúnṣe kan ní. Sulhu àtúnṣe là ń pè bẹ́ẹ̀. Kájọ sọ síra, kájọ sọ láàrin ara wa, kájọ gbọ́ra wa yé, ìyẹn là ń pè ní sulhu. El-Hudaybiyya àyè kan ní nílùú Maka tó jẹ́ wípé ó súnmọ́ sí Maka díẹ̀. Ó wá jẹ́ Hudaybiyya náà, a máa ń pè ní odò kan, orúkọ odò kan ní máa ń jẹ́ Hudaybiyya. Orúkọ odò kan, kànga kan là ń pè ní Hudaybiyya. Ìṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ láyè náà fani Muhammad àtàwọn kèfèrí. Ìhun tó sàfàsábàbí táwọn afáàfi sọ ní Sulhul Hudaybiyya, àtúnṣe láàrin ìmàle àti kèfèrí ní àyè kan tá à ń pè ní Hudaybiyya, ibi kànga kan. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni sábàbí àtúnṣe náà láàrin ànábì àtàwọn kèfèrí? Àní Muhammad sallallahu alayhi wa sallam ó gbèrò bóun fẹ́ lọ lé Olúwa tá ń pè ní Kaaba, òun fẹ́ lọ ṣe umura fọ́lọ́hun lẹ́yìn ìgbà táwọn kèfèrí ti lé òun kóun bẹ́ẹ̀. Ó wù òun kóun lọ ṣe ziyara bẹ̀, kóun ṣe tàwáàfù, kóun ṣe umura, kóun sì máa bọ̀ wálé, òun àtàwọn sàábẹ̀ òun. Àwọn kèfèrí ò fẹ́ gbọ́n tí ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tó mú sábàbí ìjókòó náà wá nù. Ànábì gbèrò pé lẹ́yìn ìgbà táwọn kèfèrí lé òun kò ní Mákà tí ń jẹ́ ìlú bàbá tòun, tóun ò lè jókòó síbẹ̀ mọ́, òun wá gbàdú Màdínà. Lẹ́yìn ọdún 6 wá lọ sẹ́yìn, Ànábì wá gbèrò wípé ó yẹ kóun lọ ṣe úmúra, kóun lọ wo Kàábà, kóun wá tàwáàfù, kóun lọ Sàfá sí Márùwà, kóun wá ṣe bá a ṣe ń ṣe úmúra, kóun padà wálé, òun àtàwọn sábẹ́ òun. Àwọn kèfèrí ní irú bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀, sábàbí náà ò jù bẹ́ẹ̀ lọ. Sábàbí ohun tí ìjókòó yìí fi wáyé láti lọ́dọ̀ àní Muhammad àwọn kèfèrí nù. Àní Muhammad sallallahu alayhi wa sallam njọ́ kan ó sùn, ó lálàá nínú ọdún tá à ń wí kan náà ni, oṣù 6, lẹ́yìn oṣù 6 tánàbí kúrò ní Maka tó lọ jókòó sí ìlú Madina tí wọ́n lé lọ síbẹ̀. Lẹ́yìn ọdún 6, ànábì lálàá.
Ó wá rí wípé Ọlọ́run ń sọ fóun sọ wípé ìlú Mákà ni òun ó padà lọ síbẹ̀ lójú oorun, òun ó padà wá lọ sí ìlú Mákà ni ó padà wá lọ jẹ́ ọba ńbẹ̀. Àwọn kèfèrí tí wọ́n lé ẹkọ́ ńbẹ̀ ń jọ òun ó padà wá borí wọn, ìwọ ló padà máa jọba lé wọn lérí. Ṣọwárí ìlú Mákà yìí àti gbogbo ohun tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run ó padà jogún ẹ̀ fún àní Muhammad. Ànábì ń rí bẹ́ẹ̀ ní ìran. Àwọn tó sì ń bẹ ń lu Maka, gbogbo wọn ni wọ́n padà gbàfà fún àní Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n padà ṣe tiẹ̀ inú àwọn tí ń bẹ nu Maka. Ànábì lálàá bẹ́ẹ̀, ó rí lójú ìran. Ṣẹ́ẹ̀sì wa máa wí pé ohun táwọn ànábì Ọlọ́run bá rí wọ́n rí ni, wọ́n yàtọ̀ sí àwa. Ohun táwọn ànábì Ọlọ́run bá rí ní ojú ìran wọ́n rí náà ni yóò sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí àwọn ohun tí wọ́n bá rí wọ́n rí náà ni. Náà ni Kùránì fi sọ wípé laqad sadaqa Allahu rasulahu ru'ya bilhaqqi latadkhulanna al-masjid al-haram insha Allahu aminin. Èyí ń lọ́lọ́run sọ fún Muhammadu Kùránì lọ́lọ́run fi ń jẹ́rìí pé ohun táwọn ànábì rí ń jọ òun ni yóò padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ohun táwọn ànábì ń sọ fáwọn sàábì ẹ̀ ni yóò padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà táwọn ànábì rí ohun tó rí lójú oorun, ànábì wá pé àwọn sàábì ẹ̀ ló sọ fún wọn pé ẹ̀yin sàábì mi o, pẹ̀lú ògo ti Ọlọ́run, ìlú tí wọ́n lé wa kó ń bẹ̀, á padà wá lọ bẹ̀, àwa náà láti padà wá jogún bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n padà wá tẹríba fún wa, àwa láà máa padà ṣe ọ̀gá nílùú Maka. Bẹ́ẹ̀ náà kan náà, Maka tí a ti lè lọ láti bí ọdún tí wọ́n ti lé wa kó ń bẹ̀ nì, á tún padà wá lọ bẹ̀, á tà wá fún bẹ̀, á lọ Sàfá Máríwà, á ṣe umọ́ra, á ṣe ájì, á lọ gbogbo, á ṣe gbogbo ohun tí wọ́n máa ń ṣe ní Maka ní umura, á ṣe gbogbo ẹ̀, á gẹrun, á farun fẹ́ni tó bá fẹ́. Ọlọ́run ó padà yọ̀ọ̀dá bẹ́ẹ̀. Ànábì bàṣára àwọn sàábì ẹ̀ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ náà ni ó padà jẹ́ bọ́lọ́run ṣe fi hàn mí ní ojú ìran mi. Ọjọ́ wa ń lọ, ọjọ́ wa ń bọ̀. Ànábì wa gbéra ńjọ́ kan, ó lóun ó lọ ṣe umura nílùú Maka. Àwọn gbogbo àwọn àgbègbè ìlú Madina, àwọn náà wọn múra pé àwọn náà ó bá ní Muhammad lọ sallallahu alayhi wa sallam láti lọ ṣe umura. Ẹsàsì láti fẹ́ ní Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì bá múra pẹ̀lú àwọn sàábì ẹ̀, wọ́n lọ bí 100,000, àwọn lọ bí 1,400 èèyàn tí wọ́n fẹ́ lọ ṣe umura ní àwọn tí ń bẹ lu Madina àtàwọn àgbègbè Madina. Ànábì bá múra, Ànábì wa lọ pẹ̀lú àwọn sàábì ẹ̀ ní ẹni tí ó wọ aṣọ umura. Nígbà tí Ànábì wa di àyè kan tá à ń pè ní Zulkhulaifa, àyè tí àwọn ará Madina máa ń gbé ìhrọ́mù wọn kó tó di pé wọ́n ń lọ sí umura àbí wọ́n ń lọ sí hajj. Nígbà tí Ànábì di àyè náà, Ànábì sọ̀kalẹ̀, ó wọ ìhrọ́mù, wọ́n múra, wọ́n yọ náfìlà. Gba wọ́n yọ náfìlà bó ṣe tán, Ànábì wa pè ẹnìkan náà àwọn sàábì ẹ̀ pé àwọn tá à ń pè ní Bùsùr. Ànábì pè ó ní wá ìwọ Bùsùr, mo fẹ́ rán wọn lọ sí ìlú Maka láti lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ńlùú Maka, torí àwa là ń bọ̀ yìí, kèfèrí ò ṣe é fara lé, wọn ò ṣe é fọkàn tẹ̀, wọn ò ṣe é fọkàn lé. Àwa la fẹ́ lọ Maka yìí pẹ̀lú àwọn tí ń tẹ̀lé mi wọ̀nyí, àmọ́ ohun tí wọ́n ń retí wa, tí ń retí wa lọ́hùn. Ìwọ Bùsùr, dákun bá ń lọ sí ìlú Maka, bá mi ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ ńbẹ̀, bá ń gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ nílùú ní Zulkhulaifa ní Ànábì rán Bùsùrù lọ bẹ́ẹ̀. Bùsùrù bá gbéra, ó lọ sí ìlú Maka láti lọ jẹ́ kíni ọ̀tẹlẹ̀múyẹ́ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì bá ń retí Bùsùrù títí tí kò rí Bùsùrù. Ànábì ń retí Bùsùrù bùn Sufyan, ó retí ẹ̀ títí kò dé. Ànábì tún bọ́ sọ́nà ní lọ. Ànábì bọ́ sọ́nà ń lọ sí ìlú Maka láti lọ ṣe umura.
Wọ́n wá dé àyè kan láàrin Maka sí Madina, àyè kan láàrin Maka, àyè náà ń jẹ́ àárín Maka sílùú Madina. Nígbà táwọn níbi débẹ̀, ìgbà yẹn Búsùrù wá dé, bùn Sufyan, ìgbà yẹn Búsùrù wá dé. Nígbà tó dé, Búsùrù wá ń ṣe lálàyé fani Muhammad pé àní Muhammad sallallahu alayhi wa sallam, bí mo ṣe lọ́gbà àbọ̀ dúró, àbọ̀ dáa, torí ńgbà tí mo dọ̀hún, àwọn kèfèrí Mákà tá ń pè ní Kùrẹ́ṣì àtàwọn àwánu wọn, wọ́n ti gbọ́ pé òun bọ̀ wá o, wọ́n ti gbọ́ pé òun bọ̀, wọ́n sì wá múra ìjà díẹ̀ ìwọ Muhammad sallallahu alayhi wa sallam. Ara ìjà ni wọ́n mú díẹ̀, wọ́n sì wá ń fi sérí ọwọ́ pé ọ̀nà wo ló gbà ló fi wà lù Mákà. Kò dá àwọn lójú, kò dá àwọn lójú pé ó wà lù Mákà. Níbẹ̀ yẹn ní Muhammad sallallahu alayhi wa sallam ní máa ń ro, ó máa ń sọ fáwọn sàábẹ̀ pé ìwo láṣẹ báyìí làwọn kèfèrí ń sọ o. Nígbà yẹn l'Abubakar alayhi radiyallahu ta'ala anhu ń sọ fún wa ní Muhammad wípé lọ́wọ́ àníbi wọ́n sọ fún faman saddana anhu qatalnahu, faqala rasulullah sallallahu alayhi wa sallam imdu ala ismillah. Abubakar wọn sọ fún àní Muhammad wípé jẹ́ ká máa lọ, bẹ́ẹ̀ nìkan bá dá wa dúró á bàjá, nítorí àwa múra àjà wá, a fẹ́ lọ ṣe ó múra tiwa ni. Bá a bá mú nǹkan ogun kan dání, nítorí àwọn olè tá a lè pàdé lọ́nà, àbí àwọn adágun, àwọn adánilọ́wọ́, àwọn adánilọ́wọ́, àwọn adánilánà tí wọ́n máa ń bẹ lọ́nà, àwọn nìkan la múra àwọn ọ̀bẹ, àwọn ìbọn kéèké, àwọn àdá kéékèèké fún àmúra ogun. Bẹ́ẹ̀ bá sì ti rí àwọn sàábì ànábì lásìkò náà, ìmúra ọmúra ni wọ́n mú. Abubakar wọn sọ fún ànábì yìí pé àní Muhammad, tẹ́nìkan bá kọ̀ yìí pé àní lọ umura, ká lọ ṣe umura, àbàjá, torí àwa àmúra àjà, àmọ́ tó bá ń fẹ́ ìjà, àbá wọn jà. Ànábì wọn sọ yìí pé imdu ala ismillah, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, ká máa forúkọ Ọlọ́run fi lọ, kò sí ohun tí yóò ṣe. Rawahu Imam Bukhari. Ànábì bá gbéra lẹ́ni tí ń lọ sí umura nílùú Maka. Ànábì ń bẹ lọ́nà tí ń lọ, tí ń lọ, wọ́n wá dé àyè kan, à ń pè àyè náà ní Al-Hudaybiyya, bí ohun tá a sọ wá lọ. Àyè náà lẹ́yìn Ànábì Muhammad dé pẹ̀lú lérí ẹṣin tó wà. Ẹṣin bá jòkó, ẹṣin lòun ò lọ mọ́. Ẹṣin Ànábì bá jòkó, ẹṣin Ànábì ní òun ò lọ mọ́ o. Èyí tí wá rí, Ànábì wa ń sọ yìí pé khala'atul qaswa, khala'at al-qaswa, fama dhaka laha bi khulqin walakin habasaha habisul fil. Kí ló dé tí ẹṣin mi lòun ò lọ mọ́? Kì í sì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó kọ̀ òun lòun ò lọ mọ́, ó kì í sì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ ohun tí ń ṣe ni wípé ohun tó ṣe àwọn ashabul fil ń jọ òun, tọ́lọ́wọ́n bá kọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ súnmọ́ di Maka, kí wọ́n lọ bà Maka jẹ́. Ìyún Ọlọ́run náà kan náà ló kọ̀ fún ẹṣin tòun náà wípé kí kó má tó kọjá àyè ẹ̀ mọ́, kó dúró ń bẹ̀, kó dúró ń bẹ̀ ní ọdún tá a wà yìí, kó má bùjẹ́ mọ́, kó má lọ bìkan mọ́. Ẹṣin Ànábì bá bà ló bá jókòó. Kí láti ṣe ń gbà náà? Ẹṣin ló kọ̀ ló lóun ò lọ yìí. Ọlọ́run bá ní Muhammad sọ̀rọ̀ ni, ó sì ti yí ànábì náà sí sallallahu alayhi wa sallam. Ànábì náà sì mọ̀ ẹ́ Ọlọ́run ò ní fòun lẹ̀. Iṣẹ́ Ọlọ́run ló sì fẹ́ lọ ṣe ń lu Maka. Ẹnìkan yìí sì wá kọjú mọ́ṣẹ́ Ọlọ́run kó má rí ṣe. Ọlọ́run ó dùn tí ó ń tọ̀ òun ní títí yóò fi rí ṣe. Èyí wá fà á ní gbogbo àwa tá a bá mú iṣẹ́ Ọlọ́run dání tá à ń ṣe lọ́wọ́, ká gbà wípé Ọlọ́run ó dùn tiwa náà ni, kò ní fi wá lẹ̀. Torí pé Ọlọ́run ọba ò fà ní Muhammad lẹ̀ níjọ́ àkọ́kọ́ nígbà tí ó jáde, tẹ̀sìn rẹ̀ bà tó lòun ò ní lọ mọ́, tọ́lá níbi sí lòun fẹ́ lọ sílùú Maka, ẹ̀sìn sì lòun ò fẹ́ lọ mọ́, kí lọ́lọ́run fẹ́ wá ṣe ń bẹ̀? Àràkàn lọ́lọ́run fẹ́ dáfà ní Muhammad yẹn. Bẹ́ẹ̀ náà làwa náà bá a bá ń báṣẹ́ Ọlọ́run bọ̀, gbogbo àrà tá a máa rí ń bẹ̀, ká máa gbọ́ Ọlọ́run ní fa wa náà lẹ̀. Ẹ̀sìn ànábì bá Ọlọ́run ò lọ mọ́. Ànábì wa sọ wípé khala'atul qaswa, Fama dhaka laha bi khulqin walakin habasaha habisul fil. Bó bá jókòó, ohun tó mú àwọn ìjọ eléerin tẹ́rẹ̀ wọ́n fi jókòó ńjọ́ tí ó kọ̀ tó lóun ò lọ́mọ́, tí ń jẹ́ ìbínú fáwọn ashabul fil ńjọ́, òun náà ló dẹ́fẹ́ sí tèmi náà lénìí. Ọlọ́run tó kọ̀ fún òun náà ló kọ̀ fún tèmi náà. Ó ti yé ànábì bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Kí láti wá ṣe? Ànábì bá wá pé Uthman bin Affan, thalithu al-khalifa, thalithu al-khalifa أو ثاني الخليفة من بعد أبي بكر. Umar Uthman bin Affan, Ànábì wa pè pé wá Uthman wá, ẹ̀sìn ló kọ̀ lọ́lọ́hún ọlọ́mọ yìí. Ohun tó ṣe ní wọ́n fẹ́ rán sílùú Maka, ó sì lọ jẹ́ iṣẹ́ kan fún mi. Lẹ́yìn ìgbà tí ẹ̀sìn mi ti bà tó lóhùn lọ́mọ, n ó rán sílùú Maka, ó lọ jẹ́ àwọn iṣẹ́ kan fún mi kẹ́tí o gbọ́ àwọn iṣẹ́ náà. Iṣẹ́ àkọ́kọ́, ó lọ sílùú Maka. Tó bá délùú Maka, ó lọ sọ fáwọn ará Maka báwa tá ń bọ̀ yìí o, àwa jagun lu Maka, àwa sọ̀rọ̀ lọ, àwa ṣe umura ni. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá délùú Maka, gbogbo àwọn tó wà Maka ni máa sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, máa pè wọ́n ṣàkíyèsí, máa sọ̀rọ̀ pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run fún wọn. Ó di méjì. Bó o bá tó wá délùú Maka, gbogbo àwọn tí ń ṣe bí ẹni gbọ́ àbí ẹni tí ò gbọ́ nínú àwọn ará Maka, pé wọ́n ṣàkíyèsí, ò máa sọ fún wọn wípé ẹ gbà fọ́lọ́run o, bẹ́ẹ̀ bá gbà fọ́lọ́run, ìlú Maka yìí, ìlú Ànábì lọ́lọ́run padà jogún ẹ̀ fún o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bẹ́ẹ̀ bá sì wá gbà ní ìsìn, yóò jẹun tí ó rọ̀ yín lọ́rùn, ẹ máa bẹ ní abẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Mo bẹ̀ẹ́ níṣẹ́ mẹ́ta náà lọ jẹ́ sallallahu alayhi wa sallam. Usman bá gbéra bin Affan, ó lọ jẹ́ iṣẹ́ tí Ànábì bẹ́ẹ̀. Nígbà tí Muhammad, nígbà tí Usman lọ, àsìkò náà ń jásìkò tí Khalid bin Walid òun ò tí ì wọnú Islam ńgbà náà, ọ̀gágun òlu ni lásìkò náà. Dédé àsìkò náà ni Usman bọ́ sí àárín ìlú ibi tí Usman gbé lọ, ó lọ, ó lọ. Ànábì wa retí Usman kó má bọ̀ bọ̀ wá, Ànábì ò wá rí Usman. Níbo ni Usman wá gbà? Kí ló dé tá a rí Usman? Aránṣẹ́ láti jọ ìyá àti ìrí, láti gbà tá a ti ránṣẹ́ kò tí ì dé, kí ló dé? Ìwà ń jẹ́ ìpayà fánábì, ń sì ń jẹ́ ìpayà fáwọn sàábì ẹ̀ ridwanullahi alayhim ajma'in. Nígbà tí làbárí ó máa wá ta sí tí ànábì, wọ́n wá ń gbọ́ wípé ó dàbí pé wọ́n ti mú Usman lọ́hùn, ìtẹ̀rí ẹ̀ ní Usman ò wá. Àwọn làbárí míì tó wá ń bá ànábì tí ń sọ fún wípé kọ́dà wọ́n ti pa Usman. Yìí wá jẹ́ ìbànújẹ́ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sàábì ẹ̀ pé àà, wọ́n mú Usman wọ́n pa, wọ́n mú Usman wọ́n pa. Ànábì bá pe àwọn sàábì ẹ̀ pé ẹ wá, kí láti ṣe? Ẹ fọwọ́ yín sí rí ọwọ́ mi, ẹ fi ọwọ́ yín sí rí ọwọ́ mi. Àwọn tí bá ń fẹ́ ogun, á bá wọn jagun. Nígbà tí wọ́n ti ń fẹ́ ogun, àwa náà á bá wọn jagun. Ẹ wá bá mi sọ, ẹ wá fọwọ́ yín sí rí ọwọ́ mi pé ẹ dúró lẹ́yìn mi. Nígbà tá a ti gbọ́ pé wọ́n pa Usman, ẹ dúró lẹ́yìn mi, ẹ dí padà lẹ́yìn mi. Bá a ṣe ń lọ yìí náà, àti ohun tá a ní lọ́wọ́ tá a fi jagun pẹ̀lú àwọn kèfèrí, á lọ bẹ́ẹ̀ náà, á sì lọ bá wọn jà. Ẹ fọwọ́ sí orí ọwọ́ mi, ẹ tì mí lẹ́yìn. Àwọn sàábẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n bá dúró ti àní Muhammad, wọ́n fọwọ́ sí orí ọwọ́ ẹ pé ìwọ àní Muhammad, á dúró lẹ́yìn, á dúró tì ọ́, á ní fi ọ́ lẹ̀, á bá ẹ lọ bí tó ń lọ, á bá ẹ débi tó ń dé, nǹkan kan ò sì ní ṣẹlẹ̀. Là ń pe ìjókòó náà tí wọ́n jókòó ní abẹ́ ẹ̀dì kan tó máa ń pè ní wọ́n pè ìjókòó náà ní bay'atu Ridwan, bay'atu Ridwan. Wọ́n bá ànábì malẹ̀ pé á bá ẹ jagun, á ní padà lẹ́yìn ẹ. Lókun bàtà ti gbọ́ pé wọ́n mú Usman, wọ́n pa Usman, á dúró lẹ́yìn ẹ. Iná ni Kùránì fi wá sọ fani Muhammad sallallahu alayhi wa sallam pé laqad radiyallahu anil mu'minin idh yubayi'unaka tahta ash-shajara fa'alima ma fi qulubihim fa'anzala as-sakinata alayhim fa'athabahum fathan wa athabahum fathan qariba. Gbogbo àwọn tí wọ́n dúró tà níbi ìjọ náà lọ́hùn, Ọlọ́run lòun yọ́nú sí wọn.
Tí wọ́n fọ ọwọ́ lé ọwọ́ ànábì pé àwọn bá a lọ níbi tí ń lọ tahta shajar tá à ń pè ní bay'atu Ridwan. Gbogbo àwọn sàábé tí wọ́n gbà fàfà ànábì, tí wọ́n gbà wípé ohun tó fẹ́ ṣẹlẹ̀ fáwọn ìmàlẹ́ yìí tínú ogun tí àwọn kèfèrí fẹ́ kó bò wọ́n yìí, á bá wọn jagun náà, á ní padà lẹ́yìn gbogbo wọn. Ọlọ́run lòun yọ́nú sí wọn. Ọlọ́run yọ́nú sí wọn. Àtàì ní nǹkan ogun wọn lọ́wọ́, àtàì ní nǹkan kan wọn lọ́wọ́, àtàì nágbára wọn àti iye wọn. Fa anzala sakinata alayhim, Ọlọ́run ní kọ́kàn wọn balẹ̀, kàkàkáyà wọn jókòó, kára wọn balẹ̀, kọ́ mọ́ fòyà. Fa athabahum fathan qariba. Ntọ́lọ̀ wọn ṣe lẹ́yìn ẹ̀ pọ̀ jù. Ọlọ́run dákun máṣá ìgbà fún wa, Ọlọ́run máṣá ìdùn wa nú. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, ọba olóore ọ̀fẹ́, ọba aláàánú jùlọ. Bí ohun tí à ń bá bọ̀ wá lọ nínú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ayé ànábì. À ń sọ fúnra wípé inú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyé ànábì wọn ni Sulhul Hudaybiyah, àtúnṣe kan tó ṣẹlẹ̀ ní àyè kan tá à ń pè ní Al-Hudaybiyah ní ọdún kẹfà tí wọ́n lé ànábì kó lu Maka lọ sílùú Madina lẹ́yìn ọdún kẹfà. A sì wá ń ṣe lálàyé fún wa wípé ńgbà tá ní Muhammad bọ̀, àní Muhammad kò nílùú Madina, olóhùn fẹ́ wá ṣe umura nílùú Maka. Ó wá dé àyè kan, ẹṣin rẹ̀ lòun ò lọ mọ́. Ànábì wa rán Usmanu sí ìlú Maka láti wọ́n jẹ́ àwọn iṣẹ́ kan àti kà wá lọ fúnra wa. Àwa gbọ́ wípé wọ́n pa Usman àbí wọ́n mú un. Àwọn sàábì ànábì wa ní kò ní rí bẹ́ẹ̀, àfi káwọn dìde lẹ́yìn àná Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn àgbárò tí ń bá àwọn ará Maka, àwọn Kùrẹ́ṣì, ń yé wọn wípé àdàdì tí ń wá lu Maka, àdàdì náà pọ̀, àwọn èèyàn náà wọ́n pọ̀, wọ́n sì ní agbára, nítorí wọ́n ti rán àwọn èèyàn púpọ̀ lọ bá àwọn ará Maka, wọ́n lọ bá ní Muhammad. Àwọn ará Maka wọ́n rán àwọn èèyàn lóríṣiríṣi lọ bá ní Muhammad láti sọ ọ́ láàrin ara wọn, lẹ́yìn ìgbà tí wọ́n mọ̀ wípé ànábì náà kì í ṣe ẹni irọ́, kì í sì ṣe ẹni tí a lè fojú fi kéré náà ẹ̀, pẹ̀lú àwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀ àti ìmánì tí ń bẹ pẹ̀lú wọn. Àfi ká jókòó ká bá ànábì sọ nípa wíwá wọn Mákà yìí. Wọ́n wá rán àwọn òjíṣẹ́ lóríṣiríṣi láti ìlú Mákà lọ bá ànábì Muhammad láyé tá à ń pè ní Hudaybiya náà. Inú àwọn tí wọ́n rán bí ohun tó wá nú àwọn tíra, Budayl ni wọ́n rán sí ànábì pé kó lọ bá ànábì Muhammad, kí ni ohun tí ń wá, kó padà lọ sílé. Nígbà tí Budayli dọ́dọ̀ ànábì Muhammad, tí Budayli rí ànábì, ànábì ṣàlàyé fún pé àwa jagun o, ṣe rí bá a ṣe múra, ó múra là ń lọ, àwa jagun, ẹ fi wá lẹ̀ ká lọ, ẹ sọ fún àwọn ará Mákà bẹ́ẹ̀, padà lọ jíṣẹ́ fún wọn pa àlọ àwa jagun.
Budailu padà lọlé, wọ́n lọ jíṣẹ́ fáwọn ará Maka pé mo rá ni mo rí Muhammadu, torí wọn yìí mọ àwọn ọmọ lójúṣe Ọlọ́run. Wọ́n máa rí Muhammadu, wọ́n sì rí àtàwọn sáábì ẹ̀. Wọ́n fẹ́ bá wa jagun o, wọ́n fẹ́ wá ṣe umura kó sì máa lọlé ni. Àmọ́ wọ́n tí mo fi rí wọn, agbára pọ̀ jù wọn lọ. Wọ́n sì jẹ́ nìkan tí wọ́n pọ́n ànábì wọn lé. Ẹ̀yà àfi wọ́n lẹ̀kọ́ máa wá o. Wọ́n ní ìwọ Budailu ó ti gba àbọ̀dì, àti ó ti gba àbọ̀dì, àwọ̀wọ́ kúrò láàrin wa, oríṣi olóòótọ́ mọ́. Wọ́n tún ra àwọn ẹlòmíì lọ, wọ́n ń pè ní Mukris bun Hafs. Wọ́n rọ̀ òun náà lọ. Gbàtọ́ dọ́dọ̀ àná Muhammad, ànábì ní Mukris ẹni ẹ̀dá ni, èèyàn burúkú ni, olùṣẹ́bọ èèyàn kan ni. Òun náà tó padà, ó padà lọlé. Wọ́n tún wá ara ẹlòmíì wá, wọ́n ń pè ní Urwa bun Mas'ud. Òun náà tó wá bá ní Muhammad. Gbàtọ́ òun náà tó padà, ó lọ bá wọn lé, ń ṣàlàyé fún wọn pé ànábì tí mo rí ìyẹn dáadáa ni o. Kọ́dà mo rí pẹ̀lú àwọn sàábì ẹ̀, kọ́dà wọ́n wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú agbára, wọ́n sì gba iyì ànábì náà, gba iyì lọ́wọ́ wọn, wọ́n ṣe dáadáa fún ànábì wọn. Kọ́dà ohun tí mo rí lọ́dọ̀ àwọn tí tẹ̀lé Muhammadu wa ń rí nílùú kan. Mo sì lọ lù Kisra, mo sì lọ lù Kaisar, mo rí bí àwọn ọba pẹ̀lú àwọn òjòyè bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú ra wọn, báwọn òjòyè ànábì tí máa ń ṣe pẹ̀lú àwọn òjòyè Muhammadu, bọ́n ṣe máa ń ṣe pẹ̀lú Muhammadu. Wàláhì mi rí nbì kan rí. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, wọn ṣàgbà náà ni. Kán tó wá rọ bàbá wa kan bá ẹnìkan wá táwọn pè ní Suhail. Suhail òun ni wọ́n wá ara wa ń kẹyìn, à ń pè é ní Suhail bun Amr. Suhail bun Amr, Suhail bun Amr, òun ni wọ́n wá ara wa ń kẹyìn. Nígbà táwọn anabi rí Suhail, anabi ní sahalallahu amarakum. Suhail ló wà yìí, Ọlọ́run ó jẹ́ kí àárọ̀ kó wà nínú ọ̀rọ̀ yín. Nígbà tí Suhail lórúkọ ẹ̀ ń jẹ́, ohun tá a sì ń pè ní Suhail, ohun tó rọrùn là ń pè bẹ́ẹ̀. Eléyìí ń jásí wípé wíwá tí Suhail wá yìí tí wọ́n rán wà ní, Ọlọ́run rán wá pé kí gbogbo ẹ lè jẹ́ pẹ̀lú ayọ̀ ni. Orúkọ tó ní ìní, àwa náà máa fi tẹ̀sá, a máa fi tàfáàlù, a máa lò ó mọ́ nǹkan tá à ń ṣe kó lè jásí dáadáa, nítorí pé orúkọ tí ń jẹ́ ẹ̀ orúkọ ọ̀rọ̀rùn ni. Ọlọ́run jẹ́ kí ohun tá a fẹ́ ṣe kó jẹ́ sí ìrọ̀rùn. Ànábì sọ bẹ́ẹ̀ fún àwọn sàábì ẹ̀. Suhailu yìí ló wá bá ànábì sọ báwo la ṣe wá ṣe tí ò ní síjà, tí ò ní sí wàhálà láàrin ara wa, ká jókòó ká sọ. Suhaili ló wá bá ànábì sọ pẹ̀lú àwọn sàábì ẹ̀, ni wọ́n jókòó, ni wọ́n bára wọn sọ. Ìbásọ náà là ń pè ní Sulhul Hudaybiyah. Ìbásọ tí wọ́n sọ láàrin ara wọn ni òun là ń pè ní Sulhul Hudaybiyah. Kí ló wá ṣẹlẹ̀ nínú Sulhul Hudaybiyah? Kí ni wọ́n bára wọn sọ? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Àkọ́kọ́ ohun tá a kọ́kọ́ sọ fún ara wa nínú Sulhul Hudaybiyah, ohun tí wọ́n kọ sínú ìwé, ohun tí wọ́n kọ sínú ìwé. Àní Muhammad sallallahu alayhi wa sallam ó pe Ali ibn Abi Talib, ìwọ Ali wá, gbogbo wa la mọ̀ Ali ibn Abi Talib, ìwọ Ali wá. Ali bá súnmọ́ àní Muhammad pé àjọ fẹ́ gbọ́ síra wa àtàwa kèfèrí, àjọ fẹ́ gbọ́ síra wa àtàwa kèfèrí. Gbogbo báyìí ẹ kó o máa kọ́, gbogbo ń tá a bá sọ kó o máa kọ́. Ali bá gbé báyìí. Ànábì wa ń sọ fún Ali pé ìwọ Ali, uktub bisimilahi rahman rahim. Èyí ni ó jẹ́ eré takanda tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Èyí ni fẹ́ wà lérí takanda tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, bisimilahi rahman rahim. Èyí ni kò máa jẹ́ ẹ̀kọ́ fáwa náà. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ìwé tá a bá fẹ́ fi ránṣẹ́ sáwọn èèyàn sílùú kan, ká máa pè pẹ̀lú orúkọ Ọlọ́run. Ànábì ní kọ bisimilahi rahman rahim, kọ́ sí eré ẹ̀ kó fi bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àlìkìyọ́mà, ọba àṣàkẹ́ àlìkìyọ́mà. Ali bá gbé báyìí bá fẹ́ kọ́, Suhailu bá dá Ànábì dúró pé nítorí kí yóò fẹ́ kọ́ bisimilahi. Yìí wá ń sọ fún àní Muhammad báyìí pé amma Allahu fala na'lamu, èyí tí ń jẹ́ Ọlọ́run Allah tó sọ ọ̀nà àwa ò mọ̀. Èyí tá a mọ̀ ní wípé kó kọ wípé kó sákọ sínú ìwé pé bismika Allahumma, èyí ni kò kọ sínú ìwé. Àmọ́ èyí tó fi sọ wípé ó kọ bisimilahi rahman rahim, amma Allahu fala na'lamuhu, àmọ́ tí ń jẹ́ Allah. Èyí tá a mọ̀ ní wípé Allahumma yìí ni lámà. Ohun tó wàá kọ sínú ìwé ni kò kọ bismika Allahumma, ìyẹn ni kò kọ sínú ìwé. Ànábì bá sọ fún Ali pé ohun tó ń sọ nìkọ́ kò sí wàhálà. Ali bá kọ. Ànábì tó wá ń sọ fún Ali wípé hadha ma qada Rasulullahi, tó kọ́ Ali èyí tí ànábì ó pinnu sí òun pẹ̀lú àwọn kèfèrí ní òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ Muhammadu, èyí tó pinnu sí pẹ̀lú àwọn kèfèrí ní kọ́ síbẹ̀. Suhailu bá tó kọ̀, ó ní law na'lamaka Rasulullahi ma sadadnaka anil bayt. Tó bá jẹ́ pé àmọ́ ẹ pé òjíṣẹ́ Ọlọ́run ni, a ní dá ẹ dúró pé kó má wá Mákà. Ọlá apá àmọ́ ẹ pé òjíṣẹ́ Ọlọ́run ni la fi dá ẹ dúró. Àmọ́ ohun tó kọ ni bismi Muhammadu, bismi Muhammad ibn Abdullahi, ohun tá a mọ̀ ẹ́ fún nìyẹn. Kọ wípé Abdullahi ọmọ, kọ wípé Muhammadu ọmọ Abdullahi, òun ni ó kọ sínú ìwé. Àmọ́ bismi Muhammadu Rasulullahi àmọ́ yìí ni Muhammadu ọmọ Abdullahi la mọ̀ ẹ́ sí, yìí náà ló kọ sínú ìwé. Ànábì bá ń sọ fún Suhaili wípé ana Rasulullahi walau kadhabtumuni, kódà kódà kẹ́ kọ́ yí pé ìjó ṣiṣẹ́ Ọlọ́run, àmọ́ Ọlọ́run mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run lèmi. Àwọn sàábẹ̀ mi náà sì mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run ni mí, èmi gan náà sì mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run mi. Bẹ́ẹ̀ yín bá tẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́ fúnra yín ni òjíṣẹ́ Ọlọ́run lèmi. Wọ́n bá wá gbé báírò, wọ́n bá wá ń kọ́ lọ́kọ̀ọ̀kan. Nínú tó wáyé nínú ìwé tá a wí yìí, nínú tó wáyé nú ẹ̀ tí wọ́n jọ pinnu láàrin ara wọn, òun ni àkọ́kọ́ nú ẹ̀: man arada an yadkhula fi khilfi aw fi ahdi Quraysh dakhal, wa man arada an yadkhula fi ahdi Muhammad min ghayri Quraysh dakhal. Ẹ̀kọ́ sínú ìwé, ká pinnu èmi pẹ̀lú yín. Àwọn kèfèrí ní sọ bẹ́ẹ̀ pé ìwọ Muhammadu àtàwa ká pinnu wípé lẹ́yìn ìgbà tá a bá kọ̀wé tán, ẹni tó bá wù kó máa ṣe tiẹ̀ nínú àwọn mọ̀lẹ́bí kan, ẹni tó bá tó wù kó máa ṣe ti àwọn Kòrẹ́ṣí nínú àwọn mọ̀lẹ́bí míì, ẹni tó bá wù kó wà lẹ́yìn ẹni tó wù nínú àwọn mọ̀lẹ́bí náà ní Qabilatul Khuzai. Àwọn bọ́ sẹ́yìn adé Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Banu Bakr wọ́n bọ́ sẹ́yìn àwọn Kùrẹ́ṣì. Ẹni tó bá wù kó bọ́ sẹ́yìn ànábì, ẹni tó bá wù kó bọ́ sẹ́yìn Kùrẹ́ṣì. Àmọ́ ẹnìkan ò gbọ́dọ̀ jẹ́ Kùrẹ́ṣì kó lọ bọ́ sẹ́yìn ànábì, wọn tó bẹ́ẹ̀, wọn bí dáadáa. Gbogbo ẹni tó bá jẹ́ ti gbogbo ẹni tó ti jẹ́ Kùrẹ́ṣì kò gbọ́dọ̀ kúrò ní Kùrẹ́ṣì kó wá bọ́ sẹ́yìn ànábì. Àmọ́ àwọn ìran míì wọ́n lè bọ́ sẹ́yìn ànábì bó ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá wù náà ó tún lè bọ́ sẹ́yìn Kùrẹ́ṣì bó ṣe wù ú. Ọjẹ́ yìí ọjẹ́ májẹ̀mú àkọ́kọ́. Májẹ̀mú èkejì, mani'ul harb limuddati 10 sanawat. A gbọ́dọ̀ jagun láàrin ara wa mọ́ fún ọdún 10. A dá ogun dúró, a ní jagun láàrin ara wa mọ́ fọ́dún 10. Ẹlẹ́ẹ̀kẹta, an yarudda man ya'ti min Quraysh muslima wala yaruddu man ata min al-muslimina ila Quraysh. Gbogbo ẹni tí ó wà Madina àbójẹ́ ìmàle ló lóun ò ṣe tànábì mọ́, ló wá lu ló padà wá lu Maka, àbó wá bá sí ọ̀dọ̀ àwọn Kùrẹ́ṣì, ànábì ò lẹ́tọ̀ọ́ àti lọ dẹ́kun padà wá mọ́. Àmọ́ gbogbo ẹni tí ó kò nílùú Maka tó sá pẹ̀lú ẹ̀sìn rẹ̀ tó wá bọ́ sọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, ànábì gbọ́dọ̀ dá a padà ní sallallahu alayhi wa sallam. Ànábì gbọ́dọ̀ dá a padà ní. Ẹ̀rí yẹn jẹ́, ẹ̀rí yẹn jẹ́. Gbogbo ẹni tó bá gba Islam nílùú Maka tó jẹ́ mọ̀lẹ́bí kan àbí ó jẹ́ ọmọ Kùrẹ́ṣì kan tó wà lu Maka, tó wà lu Madina, tó wá gbà fàfà ànábì, ànábì gbọ́dọ̀ dá padà. Àmọ́ gbogbo ẹni tí ó kó lu Madina tó wá bá Kùrẹ́ṣì ní ìmàle, kò ànábì ò lẹ́tọ̀ọ́ àti dá padà sí ìlú Madina mọ́. Ẹ̀rí wàhálà, ànábì sì gbà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ọdún tá a wà nù ẹ̀ yìí, ibi tẹ́ ẹ jókòó yẹn bẹ́ẹ̀ náà ní kẹ́ sì padà sílé. Ọdún tí ń bọ̀ wálẹ̀ tó wá padà ṣe umura mi, ọdún yẹn ẹ̀ ní ṣe mọ́.
Ọdún yìí ẹ ní ṣe umura mọ́. Ó sì wà nù Sahihi Muslim pé wọ́n tún sọ wípé ẹni tó bá wù ó lè wá ṣọjọ́ 3 nílùú Maka kó sì padà lẹ́ẹ̀kan náà, láì jẹ́ pé ẹni tó fẹ́ wá jagun, láì jẹ́ pé ó mú àdá dání, kò mú ìbọn dání, kò sì má kò mú kankan dání, kó sì wọ̀lú Maka fún ọjọ́ 3 kó sì padà lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí yẹn jẹ, Ànábì náà tó fọwọ́ lé bẹ́ẹ̀. Nínú tí wọ́n tún mú wá, Adam lil-i'tida ala ayyi qabilatin wa ala ba'din mahma kanat al-asbab. Tí ìran kan bá ń jà, ẹnìkan ò ní ẹ̀tọ́ láti lọ bá kó bá kó lọ ràn lọ́wọ́. Ẹnìkan ò gbọdọ̀ ní ẹ̀tọ́ láti lọ bá ìran míì kó bá jà. Ànábì bá ń jà pẹ̀lú ẹnìkan, Kùrẹ́ṣì ò ní ẹ̀tọ́ àti wá bá àwọn ìran tí ń bá jà ní láti ràn wọ́n lọ́wọ́ láti bá Ànábì Muhammad jà. Bẹ́ẹ̀ náà ni Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, bẹ́ẹ̀ náà ni àwọn Kùrẹ́ṣì wọn ò gbọ́dọ̀ máa jà pẹ̀lú àwọn ìran kan, káànábì náà dìde kó wá lọ bá àwọn ìran náà, kó máa ran àwọn ìran náà lọ́wọ́ láti bá Kùrẹ́ṣì jà. Kó dúró bẹ́ẹ̀, kó lókàlùkù kó gbèlú ẹ̀. Ẹni tí bá ń bájà yóò máa bájà ni, ẹnìkan ò sì gbọ́dọ̀ rẹ́ ẹnìkan lọ́wọ́. Wọ́n tó fọwọ́ sí bẹ́ẹ̀ náà. Ànábì gba gbogbo ẹ̀ fún wọn. Àmọ́ ńgbà tá Ànábì wa ń gba gbogbo ẹ̀ yìí ń jẹ́ ìbànújẹ́ fún àwọn sàábì Ànábì sallallahu alayhi wa sallam. Ń jẹ́ ìbànújẹ́ fún àwọn sàábì Ànábì. Ìbànújẹ́ ni wọ́n ń gbà á pẹ̀lú ìbànújẹ́ tó jẹ́ yí pé Umaru ń sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam wípé alasna ala al-haq wa aduwwuna ala al-batil. Ànábì wa ń sọ fún Umaru ń sọ fún Ànábì wípé ṣé báwọn wa ni a wà lọ́nà òdodo? Ṣé báwa là ń bẹ lọ́nà òdodo? Ànábì wa ń sọ fún Umaru wípé bala, bẹ́ẹ̀ ni lóòótọ́, àwa là ń bẹ lọ́nà òdodo. Umaru wa ń dá ní Muhammad lóhùn wípé falima nu'ti daniyata lidinina idhan. Kí ló dé tá à ń gba ìwọ̀, tá à ń gba ohun tí ò dáa fún ẹ̀sìn wa Ànábì? Kí ló dé tó wá ń gba àwọn rádaràda wọ̀nyí fáwọn kèfèrí tó jẹ́ wípé ànípadà ànílò lu Maka ká lọ ṣe umra àfọlẹ́yìn ọdún lẹ́lẹ́yìn ọdún tí ń bọ̀? A sì tó bẹ́ẹ̀ kẹ́nìkan wá lọ nínú wa tó bẹ́ẹ̀ kí ẹnìkan kó lu Maka kó wá lu Madina ká má dá padà. Bẹ́ẹ̀ náà ni a sì tó bẹ́ẹ̀ kí ẹnìkan lọ lu Maka kó jẹ́ pé a tún máa lọ bá àwọn ará Maka pé kí wọ́n dọ́rú ẹ̀ padà mọ́, kí wọ́n tó dọ́rú ẹ̀ padà. A lè ṣe bẹ́ẹ̀. Umaru ní a lè ṣe bẹ́ẹ̀, kó dáa bẹ́ẹ̀. Kí ló lè máa ti daniyata li dinina? Kí ló tà ń gba ohun tí ò dáa fẹ́ sìn wa? Kí ló dé àní Muhammad sallallahu alaihi wa sallam? Anabi ní ẹ sá farama sanabi Ọlọ́run la pọ̀ òun ríran ju àwọn sàábì anabi lọ. Anabi sì mọ ohun tí ń ṣe. Ọlọ́run ní sì ń fọ̀nà hàn, Ọlọ́run sì ń fa àwọn ẹni rẹ̀ lẹ̀. Ìgbà tí wọ́n wá fọwọ́ sínú ìwé, wọ́n wá gbà bẹ́ẹ̀ tán, wọ́n wá gbà láàrin ara wọn bẹ́ẹ̀ tán pé bẹ́ẹ̀ náà láṣẹ. Anabi wa pe àwọn sàábì ẹ̀ pé ẹ jẹ́ á padà sílé, ẹ jẹ́ á padà sílé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọ ìrọ́mù, tẹ́ ẹ ti dàníyàn pé ẹ fẹ́ lọ ṣe umra, ẹ bọ́ aṣọ kalẹ̀, ẹran tẹ́ ẹ mú dání ẹ pa, ẹ fa èrí, ká padà sílé. Ẹ jẹ́ ká padà sílé. Ohun tá a sọ ní ká dúró bẹ́ẹ̀. Ẹ fa èrí yín, ẹ pa ẹran tẹ́ ẹ mú dání, ẹ jẹ́ ká máa padà sílé. Ànábì ń kígbe fáwọn sàábé, ó ti dá bẹ́ẹ̀ náà. Inú sàn bí àwọn sàábé Ànábì, inú wọn ò dùn ohun tí ń ṣẹlẹ̀ pé ah, bó bá jogun ká jà á, Ànábì má jẹ́ àgbà kínní yìí fáwọn kèfèrí. Bó bá jogun ká gbà, Ànábì ni ẹ ṣàṣe sùúrù, ẹ jẹ́ á padà sílé, ẹ jẹ́ á padà sílé. Ànábì gbà bẹ́ẹ̀. Ànábì wọn ń pa àwọn sàábé ẹ pé ẹ fáwọn, ẹ pa ẹran, ẹ jẹ́ á padà sílé. Wọn ò fẹ́ dáhùn. Ànábì bá wọ yàrá, ó jáde, ó wọ yàrá, ó jáde lẹ́ẹ̀mẹ́ta, ẹnìkan ò dáhùn. Ó wáyé wípé Umu Salama tó tẹ̀lé Ànábì lọ lónìí, òun ni wọ́n ń sọ fún Ànábì wípé ìwọ Ànábì, ǹjẹ́ tó o bá sọ fún tí wọn náà bá lọ ṣe ohun tó o sọ, bó o bá ṣe ń tán káwọn sàábì ẹ̀ tó lè ṣe ń kọ́? Ànábì bá wa bọ́ta, ó bá pẹran, ó fa èrè. Àwọn sàábì Ànábì náà bá wá rí bẹ́ẹ̀, àwọn náà bá wá pẹran, wọ́n fẹ́ èrè, wọ́n á mọ̀nà lé.
Wọ́n fi lọlé padà. Ọ̀nà alẹ́ ni àyà wa sọ̀kalẹ̀ fún àní Muhammad sallallahu alayhi wa sallam tí ń fọkàn rẹ̀ balẹ̀ wípé a gbogbo ohun tí wọ́n ṣe, Ọlọ́run ti gbà. Inna fatahna laka fathan mubina liyakfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima. Láyà náà wá sọ̀kalẹ̀ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá sọ àyà náà kalẹ̀ fún àní Muhammad láti fọkàn rẹ̀ balẹ̀, láti dùn àwọn sàábì ẹnu pé èyí tí wọ́n ń ṣe o, Ọlọ́run fọwọ́ lé, Ọlọ́run yọ́nú sí gbogbo wọn, Ọlọ́run ti gbàdúrà gbogbo wọn, gbogbo ohun tí wọ́n ṣe ni àtìyànjú tẹ́nì kọ̀ọ̀kan gbà lérí ìrìn àjò tí wọ́n rìn, Ọlọ́run ọba yọ́nú sí, tí wọ́n fi wá padà sí ilé. Lẹ́yìn náà jama, kí ni ohun tó wá padà ṣẹlẹ̀? Kí ni oore tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ànábì fọwọ́ sí ìwé? Lẹ́yìn ìgbà tánábì fọwọ́ sí ìwé tó gba àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ kan fáwọn kèfèrí, èyí tó jẹ́ pẹ̀lú mi ò lè gbà nínú àwọn sàábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí ni tó wá padà ṣẹlẹ̀? Kí ni ìdùnnú tọ́lọ́run padà wá mú wá? Àkọ́kọ́ náà, ìdùnnú nínú oore, nínú ẹ̀kọ́ tó padà wá já sí fún Ànábì àtàwọn sàábí ẹ̀, i'tirafu Quraysh bi quwwatil muslimin. Ìgbà yẹn kò fèrè kèfèrí wá gbà wípé Ànábì Muhammad alágbára ni. Ìgbà yẹn kèfèrí wọ́n wá gbà fún Ànábì Muhammad wípé alágbára ni, nítorí pé nínú ìwé tí wọ́n kọ pé a gbọ́dọ̀ jagun láàrin ara wa fọ́dún 10, ogun ò gbọ́dọ̀ wáyé láàrin ara wa fọ́dún 10. Ọdún 10 ni, láàrin ọdún 10 ní síra wọn àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní, àwọn kèfèrí gbà wípé àní Muhammad ní agbára, àwọn jàmáà ní Muhammad wọ́n ní agbára. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì Muhammad gbìyànjú lérí àsìkò náà táwọn kèfèrí wọ́n fi dá ogun dúró ni, ó fi kọ àwọn lẹ́tà kan ránṣẹ́ sáwọn alágbára ayé, ó fi pè wọ́n sínú ẹ̀sìn, nítorí kò sẹ́nìkan tó fẹ́ kọ̀ fún, torí a ti sọ láàrin ara wa pẹ̀lú kẹfù àwọn kèfèrí pé a ní jagun, a sì ní ra àwọn tí fẹ́ bá wa jagun lọ́wọ́ fọ́dún 10. Ànábì wa gba ìyànjú láàrin àwọn àsìkò yẹn, ó fi pe àwọn èèyàn sẹ́sìn, ó fi kọ̀wé fáwọn mọ̀lọ́ba mọ̀lọ́ba mọ̀lọ́ba, àwọn ọba Kisra, àwọn ọba Kaisar, ó kọ̀wé fún wọn. Inú àwọn tó tún ṣẹlẹ̀ inú àwọn oore, òun ni àyà tó sọ̀kalẹ̀ fani Muhammad tí ń jẹ́ inna fatahna laka fatahan mubina, tọ́lọ́hun fi ń fi ọkàn àní Muhammad balẹ̀ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tí sì ń fọkàn àwọn sàábì ẹ̀ náà fi balẹ̀ pẹ̀lú ohun tí wọ́n ṣe, pẹ̀lú ìrìn tí wọ́n rìn pẹ̀lú àní Muhammad sallallahu alayhi wa sallam. Inú ohun tó tún ṣẹlẹ̀, inú ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tánábì fọwọ́ sínú ìwé pẹ̀lú àwọn kèfèrí, ànábì gbìyànjú àti lé àwọn kèfèrí Yahudi tí ń bẹ lu Madina, tí ń gbẹdẹgbẹgbẹ Madina, ó gbìyànjú ó fi lé wọn kó ń bẹ ní àwọn tó já àwọn sòtá tí wọ́n máa ń ran àwọn kèfèrí, tó máa ń dúró pẹ̀lú àwọn kèfèrí, tí kèfèrí náà sì máa ń dúró pẹ̀lú wọn, tó wọ́n fi ń bá ànábì jà. Ànábì gbìyànjú ó fi lé wọn kó lu Madina, torí kò sẹ́nìkan tí ó ràn wọ́n lọ́wọ́. Ní ti ń bẹ bẹ́ẹ̀ láàrin àwọn láti bẹ bẹ́ẹ̀ láàrin àdé Muhammad sallallahu alayhi wa sallam àti kèfèrí. Àsìkò tí ànábì fi jókòó lé tí ò fi wá jagun láàrin kèfèrí àti àtàwọn láàrin àsìkò tí ànábì fi gbélé tí ò sógun láàrin kèfèrí àtàní Muhammad, ànábì tún gbìyànjú àti pé àwọn èèyàn sẹ́sìn tó jẹ́ pé àwọn tó wá gba ẹ̀sìn tó wá pọ̀ jù, àwọn tó gba ẹ̀sìn tí wọ́n wọnú ẹ̀sìn tí wọ́n gbà fàfọ́ lọ́hùn. Ànábì ó gbìyànjú àsìkò náà, ó gbìyànjú àsìkò náà, ó fi pe àwọn èèyàn sínú ẹ̀sìn, torí kò sí nǹkan tí ń dá ànábì dúró, kò sógun kan tí ń bẹ wájú fún, kò sẹ́nìkan tí ó fẹ́ dá a dúró. Òun náà ló nílùú, ló ní agbègbè àwọn ìlú Madina àtàwọn àgbè àwọn ọ̀nà tó jì. Ànábì gbìyànjú àsìkò náà torí kò tó bẹ̀rù àwọn kèfèrí Mákà mọ́. Ó gbìyànjú àti pe àwọn èèyàn sẹ́sìn tó jẹ́ pé àwọn tó wọnú Islam wọ́n pọ̀, àdàdí tó pé tó tí yóò gbà fàfà ní Muhammad wọ́n pọ̀ lásìkò náà. Nú àsìkò yìí kan náà, Ọlọ́run ṣoore fúnfún àní Muhammad sallallahu alayhi wa sallam wa huwa fathu Makkah fi sanati thamina. Nígbà tí ó fi di ọdún keje, Ọlọ́run ọba ó fún ànábì láṣẹ bí kò lọ sílùú Maka, nítorí pé ọdún 10 ni wọ́n sọ láàrin ara wọn bá a gbọ́dọ̀ jagun, a gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ yapa òfin tá a sọ yìí. Àmọ́ àwọn kèfèrí wọ́n yapa òfin náà kí ọdún 10 náà tó pé, kọ́dún 10 náà tó pé, kọ́dà kò tí ì sọ ọdún mélòó kan, ọdún 2 lẹ́yìn wọ́n ti yapa òfin náà. Nígbà tí kọ̀bílà ta ẹ̀yìn Banu Bakr ó lọ bá àwọn Banu Khuzaa. Banu Khuzaa sí èèyàn ànábì ni wọ́n wà. Banu Bakr àwọn wà lẹ́yìn àwọn Kùrẹ́ṣì. Àwọn méjèèjì wọ́n ti wà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan. A sì ti sọ pé ẹnìkan ò sì gbọ́dọ̀ rẹ ẹnìkan lọ́wọ́ kọ́ lọ bá wọn jagun. Kí ló dé táwọn eléyìí wọn bára wọn jà nísìn? Gbogbo wọn ní sì ń bẹ, gbogbo wọn ní ń bẹ láàrin ẹnìkọ̀ọ̀kan. Yìí fasábàbí tá níbi ní báwọn bá yapa òfin tí Banu Bakr bọ́ bá lọ bá Banu Khuzaa jà, tó jẹ́ pé Banu Khuzaa yìí ìjọ ànábì ní ń bẹ, tó má bá lọ bá wọn jà, àpọ̀ bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n ti yapa òfin gbà náà. Àwa náà lẹ́tọ̀ọ́ àti lọ lọ́lú Maka nígbàkigbà tó bá wù wá. Ànábì bá fi dìde ló bá lọ sí ìlú Maka. Ní ìlú Maka fi di ohun tí kò sí ẹbọ nú ẹ̀ mọ́ lẹ́ni. Tí ẹbọ ò bá sí nú ẹ̀ lẹ́ni, ara pé àní Muhammad ó gbàfà fáwọn kèfèrí, ó gba àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ kan fáwọn kèfèrí, nítorí ìrọ̀rùn tí Ọlọ́run padà fẹ́ ṣe fún àní Muhammad sallallahu alayhi wa sallam láti ṣe ìlú Maka. Tọ́lọ́run fi sọ yìí pé inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka Allahu nasran aziza, nasran nasran aziza. Ọlọ́run dákun, yìí tá a sọ yìí náà, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Yìí tá a ṣe wí náà, Ọlọ́run dákun má ṣe ìforíjì wa. Yìí tá a sọ dáadáa, Ọlọ́run má ṣe ìgbà sáyé dáadáa. Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run dákun má ṣe ìtòwọ́sẹ̀ nìkọ̀ọ̀kan wa. Iṣẹ́ àndẹ́ Muhammad tó ṣe láyé, ìrìn tó rìn láyé, Ọlọ́run dákun jẹ́ káwa náà lè rin irú ẹ̀. Ọlọ́run jẹ́ káwa náà lè tẹ̀lé àlànà àndẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run má yẹ wá kó nínú ẹ̀sìn ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا